Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mr. Yomi Mr. Mo ń sọ̀rọ̀ lọ́wọ́, mo ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí kò ti pè wọlé. Ẹ má bínú, yà ẹ kọ́ wa látọ̀dọ̀ yìí. Elégùṣì ó ti sọ di politics mọ́ wa lọ́wọ́, àkínṣe olóṣèlú. Ajàfọ́tọ̀ ọmọ ènìyàn làwọn, àkínṣe olóṣèlú. Gbogbo àwọn ìyá lọ́jà tó ti lògo àwọn ọmọ wọn, tó ti jókòó lórí ògo àwọn ọmọ wọn, tó ti fọjà ògo àwọn ọmọ wọn ta ọjà lóṣòdì. Gbogbo àwọn ìyá lọ́jà ló dúnmọ̀tà tó wọ́n kó wá sórí TikTok, àwọn ìyá àwọn alájà sọnù tó jẹ́ pé wọn ò nógo tẹwá kó wá sórí TikTok tó máa distract wa. Ẹ palọ̀ mọ́ wọn lẹ̀. Kódà kẹ lọ́ máa recruit àwọn èèyàn wá bí ìgbà tí wọ́n bá fún àbókí ní sójà, tí àbókí tí ò bá ṣẹ̀ṣẹ̀ gbàṣọ ogun, kẹ máa recruit wọn, kẹ máa caterpillar kó wọn wọlé. Àní stop lórí justice. Ẹ lọ́kọ́ wá kọ́ máa wá distract wa. Àní stop lórí justice. Kàrímọ́, ìwọ́dà ló jẹ́ kó yé wa pé Wùnmí ní infection, ó fi pa Mohbad. Gbogbo rádaràdà tó sọ lórí Instagram yẹn, gbogbo ẹ̀ la wá rí àjẹbẹ́ pin ẹ̀. So ti understand? Mo rí pé tí ń kọ ẹni kan tó fẹ́ sọ, mo rí pé ó gbé notebook tó bẹ́ẹ̀ jẹ́ ọ̀tẹ̀ síwájú, òun kà á. So ti yẹ gbogbo nǹkan tó bá wọ̀n ẹ̀ kò sọ, a máa wá justice, àjẹmárí justice, torí pé ìwọ ló fẹnu ara ẹ sọ. Ìwọ fúnra rẹ ló fẹnu ara ẹ sọ pé ìwọ ló máa ń wọ́n fún Wùnmí lógún kó lò fún Mohbad. Ó ní gbogbo ijó yẹn gan pàápàá gan sef, bó ṣe ń gbé káàkiri gan ló ń pè wọ́n pé nǹkan báyìí ní kọ́ lò fún, nǹkan báyìí ní kọ́ lò fún Wùnmí. Akúmọ̀mọ́jú tì olóbokolo kúnkùs olóbogolo kúnkùsì. Kàrímọ́ ṣe live show níjẹta àbíjọ́ wo ló ṣe last? Ó sọ fún ẹ, ó ní Wùnmí, má worry, máa tọ́jú Liam, kò sí problem, o ò ní fault. Ẹ wo, ẹ máa bú mi lọ o, ẹ máa bú mi lọ, mo wà pẹ̀lú ọkọ mi. Bukky Jesse, ṣé wọn náà kọ ni o ò ná.
Ẹ sọ nǹkan mi, ọmọ success, mi fẹ́ gbọ́ gbogbo kinní yẹn. Ẹ sọ̀rọ̀ nípa nǹkan tá à ń sọ. I don't want to hear that.
Ẹ má bínú.
Ẹ sọ nǹkan mi.
Ẹ má gbọ́dọ̀, mo fẹ́ sọ̀rọ̀ lọ́sọ̀dọ̀ Wùnmí níbẹ̀ ni.
Just go straight. I don't, èmi ò ní sísì gbogbo yẹn.
Wọ́n ní oògùn, ó pa ọkọ tiẹ̀. Mọ́mì Kàrímọ́ fún wọn lógùn, ó pa ọkọ tiẹ̀, ó wá ń fọkọ tiẹ̀ yàn ẹ́ lójú. Ṣé o mọ̀ pé ó hìn tiẹ̀ ni? Ó ń fọkọ tiẹ̀ ṣakọ́ sí ẹni náà. Ó ní wò ó, Wùnmí, màá tún dóko lálẹ́ yìí, kò sí ẹ̀kọ́ tó fẹ́ ṣe sí ẹ, máa bú mi lọ, màá tún dóko. Ìwọ́dẹ̀ ti pọkọ ẹ̀. Wò ó Kàrímọ́, bó o fẹ́ bó kọ̀, màá sí ẹ̀ẹ́dọ́gbẹ̀ ẹ̀wọ̀n wàláì. Wùnmí, ìwọ wà ní lọ́sẹ̀gbẹ̀ wọn torí ìwọ ló pa Mohbad fúnra rẹ̀. Nǹkan tèmi bá wá ṣe fún Wùnmí ni pé màá mẹ́sọ̀ pọ́dájọ́ kú fún ẹni tó bá tún wá dá ẹjọ́ kú yẹn tí wọn bá ti yẹgi fún ẹ, mi ò ní stop justice. A máa máa pariwo lórí social media ni, a máa máa bẹ́ẹ̀ ká máa rán ìjọba létí pé on the 10 lẹ́nu ẹ̀fọ́ pa Wùnmí sẹ̀. Ó dìgbà tó bá tó yẹgi yẹn fún ẹ, àní jẹ́ kí tiẹ̀ tó dàbí Tadédoyin, àní jẹ́ kí tiẹ̀ kó dàbí Tadédoyin. A máa máa rán wọn létí ni pé date Wùnmí ó kọ̀ láwọn.
Ó yá, ọmọ success, ẹ jẹ́ kẹ́lòmí sọ̀rọ̀. Ẹ jẹ́ kẹ́lòmí sọ̀rọ̀, ọmọ success. Ẹ jẹ́ kẹ́lòmí sọ̀rọ̀. Ta ló tún wà ń bẹ̀?
Ìdá alábàá fi pẹ́ lọ́ máa fi pààyà, ẹ má bínú.
No, no, no.
Hello ma, ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀.
Yes ma. Amẹ́ríkà làwa wà.
Okay.
Yeah, my prayer for you, ma. God will bless you. God will protect you.
Amen.
Gbogbo ohun tó dáa lára yín, Ọlọ́run ò ní sọ di òkú.
Àmín Jésù.
Ọlọ́run á fún yín lálàáfíà. Gbogbo ìpè tí wọ́n ń ṣẹ́ fún yín yẹn, orí wọn ló máa padà sí.
Àmín.
Torí pé ẹ mọ Mohbad rí, ẹ kì í sọ ọmọ Èkìtì, ẹ mọ̀ wọ́n rí, ẹ mẹyẹ tó sun wọ́n bọ̀.
Jésù. Àbí?
Torí ìtara, ìtara, ìtara bíyámọ́ yẹn, Ọlọ́run á fi dáàbò ẹ̀bùn yín àtàwọn ọmọ yín.
Àmín. Àmín.
Ẹ ní ṣọ̀fọ̀ nílé tẹ́ ẹ ti jáde.
Àmín Jésù.
Òní ti ilé ru òkú wọlé, òní ti ìta àgbóná ti máa ń ṣàdúrà yẹn. Inú mi ń dùn tí máa ń gbọ́ gbogbo program yìí, inú mi máa ń dùn gan. Pé how can someone from nowhere take somebody's cause like this? God will bless you, ma.
Àmín Jésù.
Ṣe rí àwọn ẹni tó ń sì ń sọ̀rọ̀ DNA, people that are still clamoring for DNA, they are just wasting their time. DNA has been done. Wọ́n ti mẹ́ni tó lọ́mọ.
Èmi ti sọ, mo ti sọ, negative ni. Mohbad kan ló lọ́mọ yẹn.
Ọba Elégùṣì ló lọ́mọ. Wọ́n ti allege máa yẹn, máa yẹn ò jáde. Tí wọ́n bá sọ pé mi ni mo lọ́mọ ń bì kan báyìí sí, ṣèbí màá jáde pé ẹ gbà mí, èmi kọ́ ni mo lọ́mọ o, èmi kọ́ ni mo lọ́mọ. Máa yóò jáde kó sọ̀rọ̀ pé òun kọ́ lòun lọ́mọ. Dẹ́ńtẹ́ bá wo gbogbo àwọn nǹkan tí Kàrímọ́ ń sọ, ẹ rí i pé definitely gbogbo wọn náà mọ̀ ẹ́ pé Wùmí ló pa bọ́ ẹ̀ yẹn, Wùmí ló gún Mohbad pàṣẹ. Mi ò ní yé máa sọ̀rọ̀ yẹn, mo ti sọ lórí Arifa program platform. Wùmí ó gún wọn, àwọn ẹni tó dẹ̀ ń tì lẹ́yìn yẹn, wọ́n ti sọ pé pa kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé wọn ṣẹ̀ṣẹ̀ ń pààyàn Nàìjíríà, ó pẹ́ tán ti máa ń pààyàn, but wọn ò mọ̀ pé lè ká ní wọ́n mọ̀ pé lè yìí, ká ní wọ́n bá Ọlọ́run bá ṣí wọn lójú pé Ẹni tẹ́ fẹ́ pa yìí, in the next 2 years, wọ́n sì máa máa wọ́ yín, àfi tẹ́ ẹ bá jáde sọ ohun tó ṣẹlẹ̀. Nfa àwọn ò ní try ẹ̀. Ńgbà tí bàbá Mohbad náà rẹ́jẹ̀, ẹni tó tún wá jẹ́ àbúrò ìyá ọmọ tí wọ́n gún pa, òun náà tún confirm pé òun rẹ́jẹ̀. Ẹ̀yin wèrè àti kan tó dàbí ẹlẹ́dẹ̀ báyìí tí ò lọ́rùn, tó ti bó gbogbo ara tán báyìí, ìkan bí ẹlẹ́dẹ̀, woman bí ẹlẹ́dẹ̀ báyìí, tó ń jáde, tó ń sọ̀sọ̀kúsọ, tó ń sọ̀rọ̀ rírùn yẹn, mo kàn máa ń wò yẹn báyìí ni pé ìdílé kan nílé dẹ̀ ti jáde báyìí, kò dẹ̀ sẹ́nì kankan nínú ìdílé ẹ̀ tó lè pé pé gbogbo ohun tó ń ṣe yìí kò ń ṣe nǹkan tó right. Ọmọ yẹn ló gún Mohbad pa. Tẹ bá dẹ̀ wò ó, kò rí explanation kan pàtó báyìí sọ pé téèyàn bá kú, even tádìyẹ bá kú gan nílé èèyàn, wàá sọ bóyá o pa fún Christmas ni. Tó bá jẹ́ pé fúnra rẹ̀ ló kú, ó ní kọ́lí ni, ó yàgbẹ́, gbogbo ibi tó yàgbẹ́ sí nìyí, reason nìyẹn tó fi tètè ya gbé, tó fi tètè ya fọ̀bẹ sí lọ́rùn, tàbí kó kú fúnra rẹ̀. You should have a simple explanation. Sáwọn pé njọ́ tí ọmọ tó ń pè ní Mohbad yẹn ti kú báyìí, gbogbo àwọn ẹni tó wà nínú ibẹ̀ yẹn gangan kẹrẹ mọ̀ pé olórí burúkú ni gbogbo ọlọ́pàá Nàìjíríà pátá. Governor Lagos State yẹn, olórí burúkú ni máa yẹn, olórí burúkú ni gbogbo wọn pátápátá. Àtẹni tó ń pè rẹ̀ ní Commissioner of Police of Lagos State, they are all bastards. Irú case bẹ́ẹ̀ yẹn, ká ní developed country ni, wọ́n á sì lílé yẹn pa. Gbogbo tó bá jẹ́ evidence, ẹ máa wo gbogbo bọ́lá ń ṣe bẹ̀rẹ̀ sí expose wọn. Tí a mọ̀ pé ńgbà tí Senator Sextoy tó lọ fún ìyá Mohbad lówó, ẹ rí pa tó rí rail staircase nínú ilé yẹn tó ti break. Am I right?
Bẹ́ẹ̀ni.
Ṣé mo right sá?
Ẹ right.
Ẹ rí pé wọ́n kíní yẹn, camera gbé kíní yẹn tó break. It might be in the course of process of killing this guy. Gbogbo ló bá wọn fà gan kó tó di pé wọ́n rí pa. Ẹ get gbogbo kíní yẹn, Ọlọ́run fi gbogbo loopholes yẹn lẹ̀ tó jẹ́ pé ẹ wo gbogbo ibi tí wọ́n sàkù nínú àwọn fídíò nù kámẹ́rà yẹn, gbogbo ta àwọn tán ní wọn ò install kámẹ́rà. So ọ̀rọ̀ mi leléyìí, eléyìí kan tán ń pè ní Ìyábọ̀ Òjó yẹn, òun ló ń worsen case ọmọ yẹn. Ẹ lè rí ibì kan tẹ́ ẹ ti lè rí Ìyábọ̀ Òjó olórí burúkú yẹn, kò lè sóríire, kò lè sí àṣeyọrí kankan bẹ̀. Ìjọ tí Ìyábọ̀ Òjó tó ti support ọmọ yẹn báyìí, ìláyé wọn bẹ̀rẹ̀ sí bàjẹ́. Ẹ wo bàbá Fálànà náà, bàbá tó ti ń gbé case yẹn lórí tẹ́lẹ̀, ẹ̀rí tí bàbá yẹn tó ti rí pé táwọn gan tán ti pọ ọmọ yẹn sẹ́yìn pé ta ló lọ́mọ, àwọn gbọ́dọ̀ mẹ́rin tó lọ́mọ, lọ ṣe DNA. Tó bá ti ṣe DNA, táwọn ti rò tó gbà ẹ̀ làwọn tó máa ẹ̀rí tí bàbá yẹn ṣe back out, tó náà ò ṣe case mọ́. So wọ́n ti mọ ẹni tó lọ́mọ, ẹ gbàgbé DNA, kó kàn jáde. In fact, my advice for her now, àti rọ́kọ tó pa ìyàwó, àti ríyàwó tó pa ọkọ, we have had so many cases like that. Kánó ti jáde gan ni pé òótọ́ làwọn ń jà lórí case pé bóyá òun kọ́ ló lọ́mọ àbóun ló lọ́mọ, òun dẹ̀ ṣe mistake gún lọ́bẹ̀ pa, case yẹn àti in fact á ti lọlẹ̀ jù báyìí lọ. But irọ́ tí wọ́n wá ń pa, tí Kàrímọ́ tún kúnlẹ̀ pé Lagos State o, ẹ̀ Wùmí ò gbọ́dọ̀ kú o, nǹkan nǹkan, kí ló pa Mohbad? Ẹ tí ẹ sọ anything pé nǹkan báyìí ló ṣe bọ́ yẹn, ẹ pààyàn, ẹ ń bá mu ẹ tó ẹ ń bá mu ẹ̀yin tẹ ẹ ń bá mu ẹ, gbogbo àwọn tọ́tù, àwọn celebrity tí wọ́n wà nù ibi tí wọ́n tí bọ́ yẹn ti kú lọ́jọ́ yẹn, less than 28 hours. Ẹ̀yìn kí náà ń pe Davido, ó ti send 1 million. I'm not dragging Davido, but it is too early for that kind of money to have been deposited. It should be after 48 hours or a week kó tó lè sọ pé o ní sympathy fún family yẹn kó ń send owó. Àníyàn apart, kí làwọn lọ́ọ̀yà, kí làwọn àfà, kí ni wọ́n ń ṣe ń bẹ̀? This is too glaring, and the more they try to cover this evil, the more God is exposing them. Wọ́n sọ fún àwọn èèyàn tí wọ́n ń fi tara sọ̀rọ̀, mo ní tán bá ní wọ́n fún gbogbo àwọn bloggers ní Nàìjíríà lówó. I've had so many people on so many platforms from Kenya tí wọ́n sára Nàìjíríà. Àwọn ladies kan máa ń sọ̀rọ̀ láti Kenya, àwọn kan sọ̀rọ̀ láti Zimbabwe, àwọn kan sọ̀rọ̀ láti Ghana, àwọn kan sọ̀rọ̀ láti Uganda tí wọn ò kí ń sọ ọmọ Nàìjíríà. Ṣé wọ́n fáwọn yẹn náà lówó ni? The whole world, wọ́n gbé picture boy Mohbad yẹn sí Times Square ní New York ní báyìí. First time, first olórin in Africa tó máa wọ billboard ní lamẹ́ríkà nìyẹn. So the whole world is clamoring to know what actually killed this boy.
And Karimo yẹn, the more tó fi ń jáde, tó fi ń ṣe àbòsí yẹn, the more àbòsí yẹn gan máa wọ́ òun gan kúrò l'Amẹ́ríkà yìí, tó jẹ́ pé wọ́n máa bẹ̀rẹ̀ sí wọ́ díẹ̀ ńsìn. Ibi báyìí kẹ́ ó ti gbàgbé pé case bíbà yìí táwọn èèyàn bá ti rí, kò sẹ́ni tó lè change ẹ̀. So Ọlọ́run á fún yín ṣe mà, ẹ jẹ́ n fẹ́ lòmíì láti sọ̀rọ̀.
Ẹ ṣé sir. Yes sir.
Ẹ ká san gbogbo ilé. Ẹ wo, ẹ̀yin ẹ fi Kàrímọ́ lẹ̀. Ẹ jẹ́ kí Kàrímọ́ máa jáde, ẹ jẹ́ kó wá máa ṣe damage control tí ẹlẹ́dàá ẹ̀ wáyé wá ṣe. But mo bẹ́ẹ̀ tiẹ̀ ní èní Kàrímọ́, mo fi títóbi Ọlọ́run aláàánú tó dá gbogbo ara wa, tó dá tí kìí ṣe èṣù tó dá ìwọ àti ẹbí ẹ, tó yẹ pé Ọlọ́run ló dá gbogbo orílẹ̀-èdè, gbogbo ibi tá a wà, mo fi ṣe ẹlẹ́rìí. Ó ṣì ń bọ̀ Nàìjíríà tó yẹ pé wàá wá ṣẹ̀wọ̀n. Ọlọ́run lọ́kọ́ déètì síbẹ̀. Wàá sọ wàá ní ọmọ yìí dẹ̀ sọ bẹ́ẹ̀ òpó sọ pé òun bọ̀ ń lé wá ṣẹ̀wọ̀n. Kàrímọ́, òun bọ̀ ń lé wá ṣẹ̀wọ̀n. Àfi tí ò bá jẹ́ pé abẹ́ òbò rírun òṣì Jùmọ̀kẹ́ ló gbà jáde, òun nìkan ló kù. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, wàá rí pé òun bọ̀ lé wá ṣe nǹkan tó ń dùn ún ẹ yẹn, ó máa pa ẹ́ lẹ́kún láìpẹ́ ẹ̀. Ṣèbí 10 weeks ti fẹ́ pé gbogbo ìdùnnú ẹ̀ kan tó ń dùnnú ẹ, ó pa ọmọ ọlọ́mọ. Ìwé lórí burúkú, ẹlẹ́bí òṣì, ẹ pa ọmọ ọlọ́mọ, ẹ wá jáde, ẹ wá ń fòkú ẹ ṣe fracas. Ẹ ń jáde síta, òun jáde bí ẹni tó máa ṣorí ibú, òun ṣe fracas, gbogbo èèyàn ń ṣe fracas, ìwọ náà ń ṣe fracas, ìwọ agbélala sójú, ọmọ onípin aláyé rírun, ìwọ tó jẹ́ pé o ò ní future. Òun jáde, ẹ̀rẹ̀kẹ́ ẹ ló kún, ẹ̀rẹ̀kẹ́ ẹ ṣe wúluwùlu, ẹ̀rẹ̀kẹ́ ẹ pọ́ǹpù bí okó sa kíkí. Òun jáde síta, wá ń ṣe fracas. Wàá rí bọ́lọ̀ ṣe máa yẹ igi fún ẹ. Kì í ṣàwa la máa yẹgi fún ẹ, Ọlọ́run ló máa yẹgi. Liam, ta ló yẹ ká máa ṣépè fún bí ò jẹ́ Liam yín ọ̀hún? Ṣé Liam wá jẹ́ ọmọ kan rẹ ni? Ọmọ wọn bí ẹ, ọmọ ológo kú kí làṣọra. Gbogbo ẹ̀yin ọmọ Ádámù, ẹ̀yin ọmọ aráyé, ẹjọ́ ẹ bá wa wo Liam yẹn dáadáa. Ẹ má jẹ́ kó àwọn ọmọ ọmọ yín obìnrin àbí ọmọ yín obìnrin, ẹ má jẹ́ kó fẹ́ o. Ojú ẹ̀ náà ṣe pààyàn o, ojú Liam náà ṣe pààyàn o. Òun náà ti mọ̀ bó ṣe ń dúnbú èèyàn. Ṣe lọmọ yẹn jòkó tó ń wò wọ́n, wọ́n dẹ̀ ti pààyàn níṣojú ẹ̀mí ọmọ yẹn. Kò dẹ̀ sí bọ́mọ yẹn ṣe lè ṣe tó, ọmọ yẹn náà sì máa pààyàn, torí etí Saheed ti di, wọ́n ti kó èwo òwú elépo, wọ́n ti kó dí etí ẹ̀ pé kó lọ gba ọmọ àlè ẹ̀. Ó jáde síta, wọ́n ní kí ló pa Mohbad, ó ń pariwo pé ẹ ibi tá a gbà wáyé náà la máa gbà lọ. Ṣé ká tá a béèrè lọ́wọ́ Saheed nìyẹn ni? Saheed ní ibi tá a pé kọ́lọ́run ṣàforíjì, pé Ọlọ́run ọba nìkan la láforíjì. Ta ló sọ fún ẹ pé Ọlọ́run nìkan, pé Ọlọ́run ò ní dáríjì wá ní kó lọ gba ọmọ ẹ? Ọmọ yẹn dàgbà. Tẹ bá wo ẹsẹ̀ ọmọ yẹn, Sister BJ, ṣe ẹsẹ̀ ọmọ yẹn thick bí adìẹ gólóbà ni, ó thick ńlẹ̀ gidi. Ẹ wo ẹsẹ̀ Saheed níbi tó ti wọ yellow shoe, ẹsẹ̀ Saheed náà ṣe ló gìrán lẹ́ńlẹ̀. Ó wá jáde síta, wá ń sọ pé alihamudulilayi, pé astagafurila, ọ̀dọ̀ Ọlọ́run láti wá, ọ̀dọ̀ Ọlọ́run la ó padà sí. Ẹ̀rẹ̀kẹ́ kábíyèsí wúlúwúlú bí ẹ onílẹ̀ wo ló yan kábíyèsí eléyìí sórí oyè? Ṣebí kí kábíyèsí ọ̀hún kó má lọ ṣe DNA. Onílẹ̀ tó yàn sórí oyè, òun náà kọ́ ló tún yàn pé Liam ọmọ ẹ̀. Ṣé kábíyèsí yẹn, ṣé wọn ti rí i pé ifá wọn ti lulẹ̀? Ifá tó mú Saheed sí tó fi jẹ ọba Ẹlẹ́gùṣì, ṣé wọn rí pé ifá yẹn ti ń dàdàkudà? Ifá ti gbàbọ̀dè fún wọn, torí pé kí ni? Saheed ò yẹ lẹ́ni tó yẹ kó jẹ ọba Ẹlẹ́gùṣì. Ṣèbí sẹ́mi ifá òun náà tún lọ bẹ̀ lọ́wẹ̀ tó ń sọ pé Liam pé ó belong to ilé ọba, kò ní lọ ṣe DNA bẹ́yẹn, kó sì gbójúlé ifá fake ifá tó ṣe, kó sì gbójúlé, kọ́mọ lọ ṣe DNA ọmọ yẹn, bóyá òun ló wà, bóyá òun ló bí àbí kì í ṣe òun kọ́. A sì ń ba sọ́ba, etí inú ẹ̀ sì di. Ọmọ tó jẹ́ pé ọmọ bí ẹ, ọmọ ológo gbọ́, orin wo ló fẹ́ ká máa gbọ́ lórílẹ̀‐èdè? Sórí Yọngídù ló fẹ́ ká máa gbọ́ ni? Wọ lórí burúkú ọmọ Wùmí, sórí Yọngídù ló fẹ́ ká máa gbọ́ ni? Kẹgbà bá ẹ gbá, ó wá jáde síta, ó wá lọ sórí Instagram, ó lọ ń sunkún orí burúkú bẹ̀, ẹkún tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìwọ tó jẹ́ pé wàá ọ̀nà ẹkún ẹ, wàá dọ̀run rere gan, wá fún ẹ ní handkerchief tó yẹ pé wàá fi sun ẹkún òní rí, torí bó ṣe wà inú iná ẹ, Ọlọ́run dáríjì mi ò dájọ́ ẹ o, wàá jójú igi iná igi lọ, wàá jójú iná àrò lọ. Wọ olórí burúkú yìí, ìyá ẹ ò tó jáde kó fi ẹ yangàn láàrin àwùjọ, bàbá ẹ ò jáde kó fi ẹ yangàn láàrin àwùjọ. Nígbà tán ti mọ̀ pé wọ́n ti bí bìlísì sórílẹ̀-èdè, ìdààmú orílẹ̀-èdè, wọ́n bí sílẹ̀ ńlẹ̀, wọ́n kó ṣìdànù, wọ́n lọ Amẹ́ríkà. Ṣé tó bá jẹ́ pé bọ́ ṣe ń pààyàn l'Amẹ́ríkà, ṣé ìyá ẹ á lọ fẹ̀dí sí Amẹ́ríkà, ará Amẹ́ríkà lọ jòkó sí ni? Kò ní rí lọ jòkó sí náà. Ẹ wá mú gbogbo àgbáláyé, ìdílé yín nìkan ṣoṣo, ẹ̀dẹ̀ báyé jẹ́.
Kàrímọ́ náà tún ní God tó tún jáde, olórí burúkú, ọmọ tó jẹ́ pé ṣe náà rape, olòṣì, ó ní wọ́n rape ẹ, má dá lóhùn, olórí burúkú ẹ̀. Ṣé ìgbà tán ń dó ẹ kò dùn mọ́ ẹ? Olórí burúkú ní wọ́n rape, olòṣì. Aṣẹ́wó náà ni gbogbo yín ṣe ló lọ́ fẹ̀dí sí gbogbo wọn tán fi rape. Kò sí anybody tó rape Kàrímọ́, irọ́ ló pa. Ṣe ló sì dílẹ̀ síbẹ̀ tán fi kí tán kí gbogbo ẹ̀ wọlé. Olórí burúkú ni wọ́n. Ọwọ́ ìyá wọn náà ti ba Èṣù Jùmọ̀kẹ́. Èṣù Jùmọ̀kẹ́, ọwọ́ ẹ̀ náà ti ba. Ẹ jẹ́ kí n dúró ná.
Ẹ jẹ́ ká gbé caller. Hello, caller.
Hello.
Caller.
Hello.
À ń gbọ́ yín, caller, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Yeah, ẹ káàsán.
Ẹ káàsán.
Nǹkan tẹ́mi fẹ́ contribute, Aunty Bukky, God will bless you, God will honour you. More strength, for you stand for justice in the name of Jesus.
Amen.
My own is there are so many lapses in this case. Whether the boy died by self-defense, whether the boy died through accident, we need an account of Mohbad's last days and hours. Kí ló ṣẹlẹ̀ when Prime Boy came down from the car? Tí Prime Boy tó ń délé, kí ló ṣẹlẹ̀ láti ìgbà tó ń délé? And to be honest with you, cow kọ́ ló kú, goat kọ́ ló kú, odidi ọmọ ló kú. The man has the right to know pé nǹkan báyìí ló ṣe ọmọ ìyẹn lọ bẹ́ẹ̀. Nílùú yìí, tó bá rí ẹ pẹ̀lú òkú, tó tún gbọ́ lọ sí police station, wọ́n máa dè ẹ́ mọ́lẹ̀ ń bẹ̀, wọ́n máa fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ tún release èèyàn pẹ̀lú òkú, that's unfair. Government need láti work on their practices, but they have failed us as a Nigerian. Ìyẹn lọ bẹ́ẹ̀. So whether the boy died by an accident or whatever tí wọ́n ṣe, we need an account. Gbà tí Mohbad délé, tó sùn lálẹ́, ó jí lóru ni, ó lọ tọ̀ ni ó. Tell us what happened. Explain to the nation what happened, what killed the boy. It's so unfair. Kí ló dé tẹ́ máa embalm èèyàn? For the fact pé ó embalm bọ̀bọ̀ yẹn, gbogbo wọn ní láti lọ sẹ́wọ̀n. Nílùú yìí, tí èèyàn bá kú, there are certain stages.
Tó máa check, bẹ́ẹ̀ ni, tó máa check, bẹ́ẹ̀ ni. Mo ti tò ń gbé lọ bí.
Odidi èèyàn, odidi èèyàn, odidi èèyàn, ẹ wá mú ọmọ yẹn, ẹ wrap ẹ, ẹ̀rí ọkàn jẹ́ yín, ẹ tún wrap ẹ tán, ẹ yí lọ́rùn or whatever. Those things are uncalled for. They are inhumane. It is so wrong. Ṣèbọn ọmọkùnrin lòun náà gbé dání. Èmi ò sọ pé wà at fault, kò wà at fault o. Ìyàwó èèyàn ló yẹ kó jẹ́ ẹnì kejì èèyàn. Ìyàwó èèyàn ló yẹ kó jà fún yàn. Kí ló dé? And why Nigerian government, Nigerian police, why would somebody be coming to you that they want to kill me, they want to kill me, they want to kill me? Ẹ ṣe nǹkan kan about it. You are wrong, wrong things lẹ máa ń lé, àwọn nǹkan tó yẹ kẹ́ lé ẹ̀ lé yẹn, àwọn wrong wrong things. So ẹ sọ fún wa pé a ní right láti mọ nǹkan tó pa ọmọ yẹn. It could be my son tomorrow. It could be your own child tomorrow. Let Nigeria start doing things properly. It's so unfair. Mohbad must not die like that. I don't care about the property. Ebi tí ò pa bàbá yẹn kú láti jọ yìí, bẹ́ẹ̀ fún property lẹ́nu kò lè kú. But ẹni tó bímọ, I have a child. I struggle for my child. I look after my child. You just come and tell me to sit down. Oh, ní fún mi ní last account of ọmọ mi. Kò jọ. Ẹjọ́ yìí, àpè Ọlọ́run alààyè sí. Ọlọ́run tó dáyé àtọ̀run. Ọlọ́run tó ní kọ́kọ́rọ́ ọba tó ń yí síbi tó wù. Gbogbo àwọn tó lọ́wọ́ sínú case yìí, wọn ò ní nísinmi ọ̀tí tó bá jáde tí wọ́n sọ nǹkan tó pa bọ̀bọ́ yẹn.
Àmín Jésù. Àmín Jésù.
It's so unfair. Àwọn áńgẹ́lì ọ̀run á sọ̀kalẹ̀. Tẹ́ ẹ̀ bá jẹ́wọ́, ilẹ̀ á máa yọ̀ yín.
Àmín, àmín Jésù.
Ilé ayé á sùn yín láti pé kẹ́ jáde síta kẹ́ sọ nǹkan tó pa ọmọ yẹn.
Àmín.
It's so unfair. And Mohbad's mother, I don't know what side you are on o, but as far as I'm concerned, ọmọ ẹ ló yẹ kó máa tì lẹ́yìn, ọmọ ẹ ló yẹ kó gbèjà. Owó ọ̀nà owó ibi tí ò pẹ́ láti jọ yìí, ebi wo ló ṣẹ̀fẹ̀ máa pa ẹ́ sì tó ní owó? Wọ́n ní vanity upon vanity. Ẹ̀yin tẹ́ kọ́lé, ẹ̀yin tẹ́ ra mọ́tò, ẹ̀yin tẹ́ ń gbowó, àṣọláyé gbogbo wa là ń lọ́jọ́ kan. My own is that we need the last hours of Mohbad's life. Kí ló ṣẹlẹ̀? And why is it that he didn't call the police when there is a death? Death is a big issue.
Bẹ́ẹ̀ni.
Kò kí ń ṣe chicken ló kú, mò ń tún sọ. Ẹ odidi èèyàn tó bá dákẹ́ nílùú yìí, tẹ́ tó ṣe nǹkan kan, you will call the doctor, you will call the police to get involved. After that, lẹ́ni right láti embalm. Ta ló wà nínú practice of embalmment tó lọ embalm odidi èèyàn? Ẹ ní ìbẹ̀rù Ọlọ́run. Èmi tún pe Ọlọ́run alààyè, Ọlọ́run tó dáyé àtọ̀run sí case yìí. Tẹ́ ẹ bá sòótọ́, kẹ́ ẹ jẹ́wọ́, kí gbogbo yín kẹ́ give details of what happened. Ẹ ní nísinmi.
Àmín Jésù.
Ẹ ní nísinmi, mo tún.
Sọ.
Àmín Jésù.
Thank you very much. That's my own.
Ẹ ṣé mà.
That's my own contribution.
Ẹ ṣé mà. Ẹ ṣé.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Sister Bukky, ẹ káàsán gbogbo.
Ó yẹ jẹ́ ká máa round up o.
Yes, ma. Okay, yeah, quick one tẹ̀lé mi fẹ́ sọ mi tí ẹ̀ ń sọ̀rọ̀ lórí látijọ́ tí Mohbad yẹn ti kú, máa ń ru gbogbo ẹ̀yin tẹ́ wà fún justice tó tọ́ báyìí, ẹ mọ̀, màá ṣáà wà ń bẹ́ẹ̀, màá máa comment, màá máa, because ó wà so sad. Mi ì mọ Mohbad rí, but ó lóye ọ̀sẹ̀ nígbà tó kú téèyàn fi ń lálàá rí bí ẹni pé èèyàn ti rí rí physically. So àwọn abiyamọ tòótọ́, wọ́n máa wọ́n ní wọ́n ń feel ikú bọ̀bọ́ yẹn. Èmi ò mi ì really sọ pé mo fẹ́ bú anybody, ẹ understand, but nǹkan tó kàn wọ́n amaze mi ni wípé kí ni nǹkan tó le nínú DNA test tí Wùnmí wá ń fà bí ọmọ kékeré lọmọ yìí? Ṣé àwọn tó surround ẹ̀ wọn ò lè bá sòótọ́ ọ̀rọ̀ ni, bíi màmá ẹ̀, bí ẹ̀gbọ́n ẹ̀ tó ń jáde tó kàn constitute nuisance lórí social media? Because I can see that lady pé countenance ẹ̀ gan show pé gbogbo damage control tó ṣe òde inú ẹ̀. It's just like pé ó ń force ẹ̀ wá sórí social media pé kó ṣáà wá sọ̀rọ̀ ṣá, because nǹkan tó ń sọ make sense, kò tá lè mọ nǹkan tá à ń béèrè. DNA gan, tí ọmọ yẹn bá eventually lọ padà jọ ọmọ Mohbad, ó máa fún Wùmí ní upper hand, ó máa fún ní chances gan. Bẹ́ẹ̀ mo believe pé gbogbo acting yìí gan, ó ti fún wa l'answer, because wọ́n ní ẹni tí ò bá jẹ gbè ò ní kú gbì. Why tó ń sá fún DNA? I don't see why, because ẹni tọ́wọ́ ẹ̀ bá mọ́ òun gangan ló yẹ kó kọ́kọ́ máa gbá front pé ah, ó yá, ó yá, ó dáhùn lójú.
Ẹ jẹ́ ká lọ ṣe DNA. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká lọ ṣe DNA, because ó mọ̀ wípé ìgbà tá àti ẹ̀ tí gbọ́rọ̀ DNA jáde gan-an, àwọn èèyàn ti ń sáré sí i, tá àti ìmọ̀ ìpálábòsí ni gbogbo wọn. Wọ́n ń sáré sí wọn fún torí ọmọ ọwọ́ ẹ̀yẹn dẹ̀ ni pé ọmọ Mohbad, ọmọ lọ́lá ìfẹ́ tí wọ́n ní sí bọ̀bọ́ yẹn nígbà tó kú, wọ́n ń ṣò ẹ̀ sọmọ yẹn. At the end of the day, nígbà tí gbogbo àgbáyé wá ń rí ọ, àti pé Mohbad fúnra rẹ̀ ló ń kó sínú gbogbo irú àwa tá nífẹ̀ẹ́ tá à ń jà fún yìí o. Tí ó bá ṣe bẹ́ẹ̀ ni, wọn ò ní wú òkú ẹ̀ ní alákọ̀ọ́kọ́ náà débi pé gbogbo ẹ̀ wá di iṣu ata scatter scatter yam pepper yìí táṣìírí fi wá ń tú jáde. Mo kọ̀ wá, ó dà pé Facebook ló gbé fídíò tó ṣe yẹn wá, mi ìmọ́jọ́ tó ṣe é gan. Mo kọ̀ gbọ́ nǹkan kan nínú ọ̀rọ̀ tó sọ pé ẹ ṣèbí bàbá Mohbad ó fẹ́ ṣe DNA àbí ó request fún DNA lọ́wọ́ Wùnmí wípé ẹ kó má worry, wọ́n fẹ́ lo flesh rẹ̀, wọ́n fẹ́ lo kinní kan, ó ṣàtún bíi pé kán fẹ́ gé specimen lára Mohbad láti fi ṣe DNA. Ó ní kó ní sùúrù náà, ṣé ó ní ìgbà tó bá yá tí Mohbad bá ti jẹrà tán, nǹkan tó bá fẹ́ lò ń gbà yẹn, òun á rí. Mo mọ̀ pé some people will come across this video I'm talking about. So mi ìmọ̀ bóyá wọ́n ti ní plan pé níbi tó tọ́jú Mohbad sí, wọ́n mọ̀ pé tó bá yá, bóyá tó bá ti ẹ̀mọ̀ tó ti decompose, tí wọn ò ní rí nǹkan tó tangible mú láti fi ṣe DNA yẹn mọ́ náà, ṣe ń wò pé òkè Wùnmí wọ́n ṣáà máa sá ẹ̀kan scatter kiri ń tiẹ̀ nígbà tí nǹkan bá jẹrà tán, nǹkan tó bá fẹ́ fi ṣe DNA báyìí, because Kàrímọ́ dìídì sọ ni pé ìgbà tó bá wù Wùnmí, tí time bá tó, when the time is due, tó bá ti ready, ó máa jáde, ó máa wá ṣe. Kò lóhùn ò ṣe o. Ṣe mọ̀ pé bó ṣe kó bá rẹ̀ náà tó sọ pé òun ò sọ pé Wùnmí ò mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ o, bẹ́ẹ̀ náà ló tún ṣe sọ Yorùbá yẹn.
Bẹ́ẹ̀ni.
Òun ò sọ pé Wùnmí sọ pé Wùnmí ò sọ pé òun ò ṣe, ẹ pẹ̀lẹ́.
Ó ti rẹ̀ mí ni. Mo ń gbọ́.
Pé Wùnmí ò sọ pé òun ò ṣe DNA o. But when the time comes, tó bá ti anytime tó bá ready náà ló máa ṣe. And she continue abusing that man and cursing him as well. So mo kàn kúrò lórí fídíò yẹn ni. So I was so scared pé ah, àbí plan mi làwọn people yìí tún ní tó tún fẹ́ gbọ́nà àyíkọ́rọ́ rí pé in case wọn ò ní rí any part kankan lára Mohbad mọ́ láti fi ṣe DNA yẹn. Because
Wọ́n máa rí, ẹ má worry fún yẹn, ẹ má worry, wọ́n máa rí, wọ́n máa rí, wọ́n máa rí.
Àmín, àmín, because ọmọ yìí ò gbúdọ̀ kú gbé o, kò gbúdọ̀ kú.
No, ẹ nígbàgbọ́ ni. Mi kì í fẹ́ gbọ́ statement yẹn pé kò gbúdọ̀ kú gbé àbí pa nígbà justice. Mi ì fẹ́ gbọ́ statement yẹn.
Ah, Ok ma, ah, mo nígbàgbọ́ a máa rí gbà lágbára Ọlọ́run, torí kò gbúdọ̀ lọ lásán. Kò sígbà tí mo gbórin Mohbad tó mi ò ní lé sí mi lójú.
Ẹ ṣe, ẹ jẹ́ ká tún gbá àwọn ará ẹ jẹ́ ká gbọ́ yé kọ́ Facebook.
Ọlọ́run á fún wa ṣe.
Àmín.
Ọlọ́run á gbà fún wa lágbára Ọlọ́run.
Jésù. Wọn tí ẹnìkan kò tún tí pè wọlé, ó ti ń rẹ̀ mí o, mi ní pẹ́ máa lọ o. Hello caller.
Lọ sinmi kẹlẹ rest ma.
Hello caller.
Moderator, èèyàn kan wà níbi section tó ń jẹ́ chikichiki. Mi ìmọ̀ bóyá wọ́n lè yọ kúrò àbí kan block ẹ̀, torí burúkú tó ti ń kọ látẹ̀kan tó ti gbogbo ìran kíran òun.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
wọ́n máa wọ́n máa ṣòfò dànù.
Ẹ̀hẹ́n. Ẹ wò, àdúrà la kọ́kọ́ fi ń tì ẹ̀yìn náà.
Mo ní bí tó ń jẹ́ chikichiki.
Then àwọn olórí burúkú kan tó ń sọ wípé ọ̀rọ̀ Mohbad ò tó gbé sáyà. Ọ̀rọ̀ kí ló wá tó gbé sáyà? Ẹ́ ṣé pípa èèyàn kò jọ ẹ̀yin lójú ni? Àbẹ́ ọ̀dájú abiyamọ wo lẹ́yìn? Ọ̀rọ̀ wo ló tún jù bẹ́ẹ̀ lọ? Ọ̀rọ̀ wo ló wà ní social media tó yẹ kẹ́ gbé sáyà jù bẹ́ẹ̀ lọ? Kẹ́ kí àwọn èèyàn tó ń ṣiṣẹ́ orí iṣẹ́ Mohbad yìí. Ẹ́ ẹlòmíà ní kó sá lọ, kó sá lọ sí ibo? Ẹ̀yin ìka, ibo ló ń lọ? Ọmọ tó tí ì sọ nǹkan tó pa ọkọ rẹ̀ kò tí ì sọ fún wa, ẹni kó sá lọ, ìka àmàlẹ́yìn gan. Then ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Kàrímọ́, Kàrímọ́, ìwọ tó dàbí ihun inú igbó, olórí burúkú, ọmọ àlè, olóṣì, ọmọ tó dàbí èrè, àmọ́bi tó ju orí ẹ̀ tó gba gbàsgbòs tá àmọ́bi tó yà sí. Ẹ ìyẹ́ ẹ, ibo ni ìyẹ́ ẹ wà? Ṣebí police officer ló pè yẹ́ ẹ nígbà tí Mohbad ń kígbe, tó ń sá kiri gbogbo police station pé kán gba òun? Ẹ̀yin olórí burúkú, apààyàn family. Tó ń sọ ń sìn pé tí wọ́n bá mọ̀ ni kò sí nǹkan kan tó máa ṣe, òun ló fẹ́ máa fèsì Jòsí sìn, kò ní dáa fún ẹ, kò ní dáa fún bàbá tó bí ẹ lọ́mọ. So Jòsí ló fẹ́ fèsì sìn tó ń sọ, Jòsí tó train ọmọ ẹ̀ dàgbà, ibo ló wà? Ibo ni ìyá ẹ̀ wà nígbà tóun àti ọmọ ẹ̀ jọ ń ṣe kóló kiri tó fi ń jẹun? Ẹ̀yin ò lè ẹ wá wá tán sìn. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ látàárọ̀ títí dalẹ́, ó lè ní àfi kẹ́ ń fẹ́ mú bẹ́ ṣe fẹ́ jowó olówó tẹ wá ń pe Jòsí lólè. Òkè ṣówó tiẹ̀ ní kí Jòsí wá jókòó tì? Olórí burúkú, ọmọ àlè, ọmọ òfò, ẹ̀yin ẹbí ìranù, ẹ̀yin olè yìí. Ibo ni ìyá ẹ̀ police officer wà? Lọ bí níbi tó jókòó sí. Ìyá wèrè, ìyá àṣì tó lóun jókòó sí Amẹ́ríkà, tó dákẹ́ bómi adágún, tó rí kankan sọ. Òbí yẹ ẹ, kí ló ṣe sọ̀rọ̀ Mohbad? Ṣó lóun ò gbọ́pọ́n lé ni? Ẹ ṣe jàde.
Ok, òwe, jẹ́ ká gbé Nàìjíríà rántí pè látàárọ̀. Hello caller, ẹ sọ̀rọ̀ sókè, ẹ yí kíní ẹ sílẹ̀, ẹ yí nǹkan tẹ́ fi ń gbọ́ wá sílẹ̀. Ok, à ń gbọ́ yín yẹ.
Àdúrà kan ni mo máa gbà fún yín. Ẹ ní fi eléyìí fún.
Àmín Jésù.
Ẹ ní gbé nǹkan sọnù bí èsì fi ọmọ.
Àmín Jésù.
Ẹ ní sọnù.
Àmín.
Wọn ní wá ní tí o.
Àmín.
Ah, ọwọ́ ayé ò ní mú yín.
Àmín.
Kó máa sá lọ́nà kan, ogun ọ̀run á máa dìde ní ọ̀nà méje.
Àmín Jésù.
Ah, ẹ ní sọmọ nù.
Àmín.
Ẹni yóò ní lọ sí ọ̀rọ̀ yìí o.
Àmín.
Ah, kò sí nǹkan tó lè máa gbé wá, wọ́n ti ń gbé wá ní ọ̀rọ̀ kan. Ogun ọ̀run máa dìde sí wọn lọ́nà méje méje méje.
Àmín Jésù. Àmín.
Ogun ọ̀run máa Ọlọ́run rí ẹ ẹ ẹ ní kọsẹ̀.
Àmín.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ẹ jẹ́ ká establish fact pé alágbára kan wà lẹ́yìn Wùmí. Ṣùgbọ́n alágbára kan wà tó ju alágbára lọ. Òun lọ́ba tó máa ń mú fara, tó máa ń mú gbàgbára lọ́wọ́ alágbára tó fagbára níní lára.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn nìkan ni mo mọ̀. Alágbára wà lẹ́yìn Wùmí. Òun ló ṣe ń dún mọ̀húrú mọ̀húrú. Wọ́n gbé ọmọ fún ẹ láàyè. Ó wá dá padà lóko ẹ̀yẹ ẹnáwó ẹnáwó ọmọ burúkú. Ẹ lọ́rọ́ kí ló pa ọmọ? O lè sọ up till now. Mo mọ ìyà tí mo jẹ lórí ọmọ, ọmọ kan lọ́lọ́run fún mi. Kí tó rí ẹyọ̀kan yẹn bí ọ̀pọ̀ ìpínlẹ̀ ọ̀tún bọ́ sí tòsí. Mo mọ ìyà tí mò ń jẹ lórí ọmọ yẹn. Ọmọ yẹn wá dàgbà tó ìyàwó burúkú kan.
Ah, kí ló ṣe fóònù yẹn tó kú?
Ti fún yín. Hello, caller. Mi mọ̀ nǹkan tó kọ́ tí kọ́ lè ṣá.
Hello, ṣé ń gbọ́ mi?
Yẹ́, mú gbọ́ yín.
Nǹkan méjì mo kò fẹ́ ká rán ra wa létí as the public, general public, pé obviously ọmọ kékeré ni Wunmi, yes, but ṣẹ́rí màmá Wunmi is ex-police officer. Ṣe ti understand nǹkan tí mò ń sọ?
Bẹ́ẹ̀ni.
Nàìjíríà. So gbogbo nǹkan táwọn ọmọ yẹn bá ń ṣe àti actions tó ń take, gbogbo ìtàn sọ pé kò ní ṣe DNA, wọ́n ti mọ̀.
Ah, kíní yẹn já. Hello.
Hello, Aunty Bukky. Sorry, line yẹn cut tẹ́lẹ̀. Line yẹn cut tẹ́lẹ̀.
Ok, mo ń gbọ́ yín.
Nǹkan tí mò ń sọ lọ ní pé alágbára kan wà lẹ́yìn ẹ̀. Tẹ́ kí gbogbo ọbẹ̀ sí ń plan against ní ìmọ̀ Mohbad nígbà tó fi wà láyé.
Ẹ má worry, ṣẹ́rí tálágbára bá wà lẹ́yìn ẹ̀, àìlàlà ló máa settle scores yẹn. Mi fẹ́ máa gbọ́ statement yẹn.
Ó yẹ ká ti lọ parí lánàá láti jọ ẹ̀kọ́ ti bá wa gbọ́ mi síkù wèrè.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
Bó ṣe dá gbogbo àdúgbò, bó ṣe dá gbogbo àgbáyé láàmú.
Ẹ má worry.
Wọ́n wá gbé ọmọ fún ẹ. Kí ni Wùmí rò nínú ọkọ ẹ̀ pé Mohbad máa kú, gbogbo èèyàn náà máa jẹ́ kó lọ sinmi lẹ́yìn? Kàrímọ̀ yẹn ẹ̀gbọ́n ẹ̀ wá ń jà pé ẹ tó wá ń sọ̀tún bá wọ́n máa rí léṣe sí o. Ọlọ́run ọba àti orí léṣe sí. Ẹni tẹ́tẹ́ pásọ̀ lásán, pásọ̀ àti ló lọ ṣòfò. Pásọ̀ ríran burúkú sí mi pé bóyá mo láṣìírí kan. Àǹtí Bukky, wọ́n gbé ọmọ mi, wọ́n lọ ṣe DNA àwọn ará ilé ọkọ. Bí mo ṣe ń wò ní tó lélẹ́yìí ò lè sọ ha. Orí family ṣe sí ni, ṣèbó orí ibi ṣe sí ni. Orí ibi ṣe sí ló ṣe lè rírú ẹ̀ ṣe. Wọ́n gbé ọmọ wọn ṣe DNA fún, kò sí nǹkan tí mo ní. Mo ṣe àwọn òwò nígbà tí mo fọwọ́ mi mọ́, kò sí nǹkan tí wọ́n lè sọ. At the end of the day, àwọn lójú padà sí. Owó á da bàbá ọkọ ẹ̀ láàmú tó yẹ kó gba ọmọ lọ́wọ́ ẹ̀, tá a lè gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀ gan ni. Ẹ́ kí là ń ṣe tá a lè gba ọmọ lọ́wọ́ ẹ̀ kọ́ lọ ṣe DNA? Ẹ́ tá a lè gba ọmọ lọ́wọ́ ẹ̀ ká lọ ṣe DNA yẹn ni.
Ẹ má worry.
Because this is unfair. This is unfair. Ẹni tó bímọ tó ní àrùn àbí kí ló pe Lámídì ọmọ ọba Elégùṣì, ó wà important sí ẹ tó Mohbad wà important sí bàbá tiẹ̀. Ẹ Ọlọ́run máa jẹ́ ká gbèsè pẹ̀tẹ́rì o. Bàbá ń wá ọmọ fún ọmọ, ìyàwó fún ọmọ wa, kọ́lọ̀ fún wa ní Eminado. Ká má lọ mú ṣàkùṣàkù. Òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn Àǹtí Bukky. Ọ̀rọ̀ yìí máa bí mo ṣe bá yín sọ̀rọ̀, ó ń gbọ́ omi ké lójú mi, mò ń sun ẹkún. Ipe ẹwu ọmọ tó wà talented bí eléyìí. Ẹwu ọmọ tó wà talented á dẹ̀ kọrin, inú yín máa dùn. Music does not need permission to enter your spirit. Wọ́n lọ́mọ yẹn rí òpè ká fẹ́ tó fún gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí. Ẹ bá láàárọ̀ ní kó dáa fún wa, lálẹ́ òní kò ní dà fún wọn.
Àmín.
Wọn ò ní ní ìsinmi.
Àmín Jésù.
Ibi tí Wùmí dẹ̀ wà, Wùmí máa gbọ́ o, ò ní sùn.
Àmín.
Ò ní lójú oorun.
Àmín.
Ò ní mẹ́rẹ̀ kẹrin.
Àmín.
Ò ní sùn. Gbogbo abiyamọ ayé, ọ̀pẹ̀ mi náà mo fọwọ́ gbá àti mo fọwọ́ gbá ìsọmú. Àti obìnrin tó bímọ tó là tó bímọ, Wùmí, ibi tó bá wà aláyé òní kò ní jẹ́, ò ní rọrùn sùn.
Àmín.
Ṣé níwájú ní ojú ẹ̀ yẹn, ọmọ tó ń pọ́nlé tó torí ẹ̀ gba ẹ̀mí tó sọ pé ikú tó yẹ kí ìyá mú kú ni bàbá ẹ̀ kú. Àdẹ̀mọ̀ yìí kì í ṣe bàbá ẹ̀ bó ṣe gba ẹ̀mí ní ọwọ́ ní ẹnu Mohbad, wọ́n gbà tuntun ẹ̀ náà.
Àmín.
Ọmọ yẹn ò ní bá ẹ kalẹ̀.
Àmín Jésù.
Ò ní ìyá ìyá mi ṣe.
Àmín.
Èpè torí ó pa ìdílé kan lẹ́kún, ó fẹ́ pa wọ́n lẹ́kún kí wọ́n lè rí ilé ayé ṣe. Kò dẹ̀ possible, tó bá kọkọjá ayé, ìwọ náà ò ní jèrè.
Àmín.
Wùmí ò ní jèrè.
Àmín.
Ìyá ẹ̀ ò ní jèrè.
Àmín.
Bàbá ò ní jèrè. Kàrímọ́ ẹ̀ ní jèrè.
Àmín Jésù.
Kò ní yẹ nínú ìdílé yẹn.
Àmín.
Ha! Ha! Ẹ jẹ́ pa ọmọ ológo, ọmọ ológo, ọmọ tó gun ẹ̀ ń dúbẹ̀ yẹn, ẹ dẹ̀ mú ọmọ yẹn, dẹ̀ rí òkú ẹ̀ mọ́lẹ̀. Báwo làwọn ẹbí yẹn ṣe ń sùn náà? Báwo ló ṣe ń sùn? Báwo ló ṣe ń jí, Àǹtí Bukky? Everyday báyìí tí ìbá tí rí notification yín àti pé Mohbad bá mi gbé ni, wọ́n máa sọ fóònù mi ni pé Àǹtí Bukky ò tí wà lórí line. A gbúdọ̀ sọ ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ bó ṣe ayé lálálá máa pè gbogbo ní ìta ń bà sọ yìí. Òyìnbó ni kí gbogbo àwọn.
Ẹ jẹ́ ká gbé TikTok o, ó dàbá ti fi TikTok lẹ̀ látàárọ̀.
Ẹ ṣe, àǹtí Bukky.
Ẹ ṣé mà.
Ọlọ́run á fún yín ṣe.
Yes ma.
Ọlọ́run á fún yín ṣe.
Yes ma.
Ẹ ní kọsẹ̀ lágbára. Ọ̀rẹ́ mi sọ yín nù o.
Àmín Jésù.
Ẹ̀yin là ń rí báyìí tínú wa fi ń dùn pé justice yìí á máa gbà lórí Mohbad.
Bẹ́ẹ̀ni.
Á dẹ̀ máa gbà. God bless you, ma.
Ẹ ṣé ma. Yes ma. Ó yá, TikTok. TikTok, ó yẹ wọlé. Ó ti rẹ̀ mí o. Ẹ pé mo rẹ̀ mí.
Ẹ kú ètò mà.
Mo sùn, mo tají ni.
Ẹ kú ètò mà.
Ẹ pẹ̀lẹ́, ó yẹ sọ̀rọ̀.
Ọlọ́run á máa fún yín ní okun àti agbára láti máa fún àwọn people yìí gbẹ. Bí ìyá Mohbad ṣe sọ pé ti fẹ́ fún un gbẹ, Ọlọ́run á fún yín ní okun àti agbára láti fún wọn gbẹ.
Àmín.
Lágbára Ọlọ́run, wọn ò ní bọ́ńbẹ̀.
Àmín.
Àfìgbà tí Wùmí bá tó jẹ́wọ́ nǹkan bó ṣe gún Mohbad, tí ò bá jẹ́wọ́, kò ní nísinmi.
Àmín.
Kàrímọ́ kò ní nísinmi.
Àmín.
Bó ṣe ń jáde tó wá ń tòṣì lẹ́nu tó rò bóyá òun sọ̀rọ̀ yẹn, mo wà sure pé bó ṣe wà yẹn, ọkọ ẹ̀ ti máa kó àwọn ọmọ ẹ̀, á ti lọ ṣe DNA fún wọn, because mo wo fídíò kan tó ṣe tó ń fídíò ọkọ ẹ̀ tó ń sọ pé "I love you", tọkọ yẹn ò lè sọ̀rọ̀, tọkọ yẹn frank ojú bí ẹni tínú ẹ̀ ò dùn. Ọkùnrin wo ló lè gba orú nǹkan báyẹn tó ń support àbúrò ẹ̀ pé kó má lọ ṣe DNA? Ṣé tó bá lọ ṣe DNA yẹn, ṣó máa kú síbẹ̀ ni? Olórí burúkú ara ẹ̀ tó ṣe ọwọ́ bí ọwọ́ ẹ̀ donkey, tó ṣe ojú bí ojú àwòràwọ̀, tó rí bí ọ̀bọ, tó jáde tó wá ń bu yín, ẹni tí ò lọ́pọlọ ẹ, tó wá ó wá manipulate gbogbo rubbish tó ń sọ rubbish online. Ọlọ́run ló máa bà tiẹ̀ jẹ́.
Àmín Jésù.
Wùmí yẹn ó máa jáde wá kà. Kàrímọ́ náà dẹ̀ mọ nǹkan tó ṣe Mohbad, wọ́n jọ máa jáde láti wá kà online lágbára ọba tó ṣílẹ̀kùn ọjọ́ ní ìwọ̀n ní bọ́ńbẹ̀.
Àmín.
Wọn ò lè pa ọmọ yẹn kán pàgbé kán tún fẹ́ẹ́ fi ọmọ àlè jogún ẹ̀, kò possible. Wọn ò lè pa ìmọ́lẹ̀ gbé kán fẹ́ẹ́ fi ọmọ àlè, because tí Liam bá kí ń ṣọmọ àlè ni, Wùmí á ti lọ ṣe DNA látijọ́ yìí. Ọmọ àlè lọmọ Liam yẹn, òun ni Wùmí ò ṣe fẹ́ ṣe DNA. Kò dẹ̀ lè jogún ẹ̀ Mohbad pọ̀ lọ́mọ àlè, kò possible. Nǹkan tó ń ṣe ń bully bàbá yẹn nìyẹn. Ìgbà tí Mohbad wà láyé, kò sọ̀rọ̀ bàbá ẹ̀ láì dáa. Ẹ wá pa ọmọ yẹn, ẹ pé bàbá ẹ̀ kó wá gbókù ẹ̀. Ẹ tún wá ń
Alàyè alàyè lọ fún wọn lọ́mọ.
Kí ni nǹkan tí bàbá yẹn ṣe tán ṣe ń bully ẹ̀?
Alàyè lọ fún wọn lọ́mọ. Ṣé bàbá yẹn jẹ̀bi ni?
Àwọn ajá Wùmí yẹn lórí àbí gbogbo àwọn ajá Wùmí yẹn lórí TikTok ṣe náà ń bully àwọn èèyàn báyìí tó máa máa gbé picture àwọn èèyàn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí yẹn move yín at all. Ẹ focus lórí bá a ṣe máa get justice fún ọmọ yìí, because kò gbọ́dọ̀ kú gbé. Àwọn people yìí, wọ́n ń jáde láti wá round sódà àwọn èèyàn máa máa bẹ̀rù láti sọ̀rọ̀. Irọ́ náà ń pa, 13 wọn ò tó bẹ́ẹ̀. Irọ́ náà ń pa, àwọn náà máa ṣẹ̀sín lásà because wọ́n máa kà òkú ọmọ yẹn, ó máa jẹ́ kí wọ́n wà tàwa kà, wọ́n máa ráre, wọ́n máa ṣẹ̀sín.
Àmín.
Ẹ wo Kàrímọ́, ṣé kò lójú tì ní? Ẹ wo bó ṣe rí, ẹ wo bọ́wọ́ ẹ̀ ṣe rí, ẹ wo bójú ẹ̀ ṣe rí, gbogbo ẹ̀ dà sílẹ̀ yamayàmá náà ni. Kò lójú tì, kò tiẹ̀ kò mọ bọ́n ṣe ń búyàn, kò mọ bọ́n ṣe ń sọ̀rọ̀. Ó fẹ́ bú yín, kí ló fẹ́ bú lára yín tí kì í bá ṣe pé kò lọ́pọlọ? Olórí burúkú àṣànà àbúrò ẹ̀ kò lè sọ fún àṣànà òbó Lẹ́kì yẹn pé kó gbọ́mọ ọwọ́ ẹ̀, ọmọ àlè ọwọ́ ẹ̀, kó gbé lọ fún bàbá ẹ̀. Ó tún wá fẹ́ fi jogún, ó wá ń pe bàbá Mohbad lórúkọ, ó ń pè wọ́n ń jòsí. Ẹ̀rí pọ̀ màlè làwọn people yìí. Even Mohbad gan sọ pé àwọn people yìí pé ó pẹ́tẹ́ tí ń ṣe pé orí tòun lẹ máa fi ṣàṣemọ. Ṣó parọ́ báyìí? Ṣé kò hàn pé àwọn people yìí ti ń pààyàn tó ń jogún, wọ́n máa pa ọkọ wọn? Kàrímọ́ gan máa pa ọkọ ẹ̀ láìpẹ́ yìí o.
Àmín.
Ó yẹ kí máa yẹn kó wà very careful.
Jésù.
Ó yẹ kí máa yẹn kó má sùn, kó má díjú méjèèjì tó bá ń sùn, because Kàrímọ́ máa gún máa yẹn pa, because máa yẹn máa lọ ṣe díẹ̀ ní ọmọ Kàrímọ́ náà, ó máa rí pé kì í ṣọmọ lólórí burúkú Kàrímọ́ tí ò lọ́pọlọ yẹn. Ó ní yẹ́ ò ṣe lè jáde kó wá fèsì wa, kó lè jáde because ìyá yẹn mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ yẹn, Mohbad kọ́ ló ní Liam. Almost 7 months now, kò lè lọ ṣe DNA. Ó fẹ́ gba court order. Ó ń sọ pé bàbá ò ní right láti béèrè DNA. Bàbá ò sì ní right láti béèrè DNA. Ó pa ọmọ 26 years lọ́wọ́ èèyàn, ọmọ ológo báyẹn. Ṣé wọ́n lè rí òru ọmọ yẹn mọ́? Tán bá bí ọmọ míì, ṣó lè dàgbà?
Yẹn bá bàbá yẹn láyé pẹ̀lú èjì tí bàbá yẹn wà báyìí. Bàbá yẹn wá ní òun fẹ́ mọ ikú tó pa ọmọ òun. Ẹ́ Alọ́ba ló ń jẹ́, o refuse, o fẹ́ ṣe DNA, o ní bàbá ò ní right. Kò ní dáa fún ẹ ò Kàrímọ́, kò ní dáa fún ẹ Wùmí. Òfò lẹ́ máa ṣe ò bẹ́ẹ̀ ṣe gbomijé lójú gbogbo àwọn èèyàn, because mo sunkún. Mi ì mọ Mohbad rí, mi ì rí rí bọ́, mo sun ẹkún. Even kò sígbà tí mind mi bá tún lọ sí ikú tọmọ yẹn kú báyìí, mo máa máa sunkún ni. Gbogbo omijé tẹ́ ẹ gbà lójú àwọn èèyàn, ó máa kérora lórí ayé lórí ayé gbogbo ẹbí ní Kàrímọ́, lórí ayé ọmọ tẹ́ ẹ gbé dání yẹn.
Àmín Jésù. Àmín.
Gbogbo omijé tẹ́ ẹ gbà lójú àwọn èèyàn máa kérora lórí yín.
Àmín.
Ẹ ní nísinmi wà àtàbúrò ẹ.
Àmín Jésù.
Ẹ̀yin olórí burúkú family jàtìjàtì rádaràda, gbogbo ẹbí yín máa parun ni, because ẹ fi wá lọ́kàn balẹ̀. Torútorú ni mo fi máa wà online tí màá máa wo àwọn tó ń ṣe true justice for Mohbad, because bíi pé ká ti rí justice, bíi pé ká ti rí àwọn people yìí ti tú ni. Ẹ ó wá jáde, ó wá manipulate àwọn èèyàn ní Instagram. Ó rò bóyá àwọn èèyàn dìdìrín ni. Àwọn èèyàn òdìdìrín àti òkú blogger tó pe rẹ̀ ń Gistlover, olórí burúkú yẹn, kò ní post ó tọ̀rọ̀. Nǹkan burúkú ló máa máa post nípa bàbá Mohbad. Ó máa ní bàbá yẹn ń wọ aṣọ ọmọ ẹ̀. Ẹ jọ, ṣé nǹkan tó pa Mohbad nìyẹn ni? Ṣé aṣọ tí bàbá tí ọmọ ti kó fún bàbá ẹ̀ kó tó kú ẹ, tí bàbá ń wọ̀ láti fi kó fi ní feelings pé òkè ọmọ o ẹ, ṣé nǹkan tó pa Mohbad, ṣé nǹkan tó gun pa sínú ilé ẹ̀ nìyẹn? Olórí burúkú ọmọ àṣànà, olórí burúkú ọmọ Wùmí yẹn, ṣé nǹkan tó pa bàbá ni aṣọ ọmọ ẹ̀ tó wọ̀? Olórí burúkú, ìwọ àti Gistlover yẹn, òfò lẹ máa ṣe.
Àmín.
Òfò lómi ẹ̀fọ́ ń ṣe. Wùmí, Kàrímọ́, Gistlover àti Amẹ́bọ Gistlover, òfò ní gbogbo ẹ̀yin tẹ́ ń post bàbá yìí, tẹ́ ń bú bàbá yìí, tẹ́ ń bú bàbá yẹn, because bàbá yẹn ò ṣe anything tó bad. Bàbá yẹn kàn ń béèrè fún true justice. Ó fẹ́ kẹ́ni kó tó pa ọmọ, ó fẹ́ kẹ́ni yẹn jẹ́wọ́. Nǹkan tí bàbá yẹn ń ṣe nìyẹn. Ẹ dẹ̀ ń bú bàbá yẹn, ẹ ń manipulate mind àwọn èèyàn kan máa hate máa yẹn. Kò ní dáa fún ẹ, Wùmí. Táláàárọ̀ bá ní kó dáa fún ẹ, ọlọ́sùn ò ní jẹ́ kó dáa fún ẹ, alálẹ́ ò ní jẹ́ kó dáa fún ẹ. Wọ́n náà ò ní jèrè ọmọ tó gbé dání yẹn. Bó o ṣe jẹ́ kí bàbá Mohbad bó ṣe jìyà lórí ọmọ ẹ̀, ò jẹ́ kó jèrè, ìwọ náà ò ní jèrè ọmọ ọwọ́ ẹ̀ yẹn.
Àmín.
Ó dẹ̀ gbé ọmọ àlè ọwọ́ ẹ̀ yẹn gbé lọ fún bàbá ẹ̀. Táyé ò bá fẹ́ bàjẹ́, tí oògùn ò bá fẹ́ pa ẹ́, Wùmí àṣànà òbó Lẹ́kí, olórí burúkú ọmọ òṣì tó ń dayé láàmú, gbé ọmọ ọwọ́ ẹ̀ yẹn lọ fún bàbá ẹ̀ tó o bá fẹ́ ṣòfò. Kò síbi tó lè sáwọ̀. Anywhere tó bá wọ̀, wọ́n máa mú ẹ. Wo, tó bá rò bóyá o lè travel, ibẹ̀ yẹn gan nídájọ́ ẹ̀ ti máa yá, because àwọn èèyàn wà all over the world, wọ́n ń ṣọ́ ẹ. Olórí burúkú ọmọ, ó pààyàn, ó ò fẹ́ lọ sẹ́wọ̀n, ó ò fẹ́ kú. Ó rò bóyá bó ṣe pa Mohbad yẹn, inú bàbá ẹ̀ ń dùn ní. Tí bàbá ẹ̀ bá tiẹ̀ ń wọṣọ ẹ̀, ó rò bóyá bàbá yẹn ò ní máa sunkún kíkorò tó bá ṣe ń rántí pọ́mọ òun ti kú. Ó rò bóyá kò ní máa sunkún, àbí ṣó lè rọ́mọ yẹn mọ́? O tún wá ń bú bàbá yẹn. Ìwọ lórí burúkú ọmọ òfò Kàrímọ́ yẹn, òun sọ pé jòsí ọgọ à kò ní dáa fún ẹ, Kàrímọ́.
Àmín.
Ó dẹ̀ bí ọmọ tiẹ̀, ó fẹ́ jèrè wọn, kò ní dáa fún ẹ. Gbogbo yín tẹ́ lọ́wọ́ nùkú Mohbad, ẹ ní ṣoríire. Dàrósà, bó ṣe ẹ̀ bá mú Mohbad yẹn, bẹ́ẹ̀ náà ṣe máa ẹ̀ bá mú ẹ.
Àmín.
Bẹ́ẹ̀ náà ṣe máa kan ọ̀rùn ẹ. Ikú ìyà ló máa kú.
Àmín.
Tó bá kú báyìí, wọn ò ní rí òkú ẹ̀ ṣà. Bó ṣe ń ká mi lára bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ọ̀run ti fi àṣẹ sí bẹ́ẹ̀. Gbogbo yín tẹ́ lọ́wọ́ nùkú Mohbad, ẹ ní rí bá ti ṣe, ẹ ní rọ́nà gbègbà.
Àmín.
Orí burúkú ló máa kọ́yìn gbogbo ọjọ́ ayé yín. Ẹ ní ṣoríire mọ́, ẹ ní nísinmi. Bí Mohbad ṣe sọ pé àṣemọ yín lélẹ̀, àṣemọ náà ló máa jẹ́ lórúkọ
Ó yẹ jẹ́ ká Bẹ́ẹ̀ ni o, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ẹ ṣé, sister mi. Yeah, a máa end the, yeah.
Sister Bukky.
Ó ti ń rẹ̀ mí ní dẹ́ ń lọ bí iṣẹ́ lálẹ́.
Mo appreciate yín. Ọlọ́run ọlọ́jọ́ òní ó máa ràn yín lọ́wọ́ lórí àwọn ọmọ tẹ̀yìn náà, ẹ̀ ní dààmú lórí gbogbo àwọn tán wá true justice fún Mohbad tá à ń ṣe true justice yìí, àní fi irú ẹ̀ gbà lórúkọ Jésù.
Àmín Jésù.
Àmọ̀bẹ̀rẹ̀ ayé àwọn ọmọ wa, àní mọ òpin wọn lórúkọ Jésù.
Àmín Jésù.
Ṣé wá rí ìmọ̀ràn mi, ó wá lọ sọ́dọ̀ Kàrímọ́. Ṣé rí Kàrímọ́, táláàárọ̀ bá ní yóò dáa fún un, bó ṣe ń gbọ́ gbogbo àwa jẹ́ true justice ṣépè, aláyọ̀ ò ní dé kó dáa fún un, ọlọ́sàn ò ní dé kó dáa fún un. Wùmí, Bó ṣe jẹ́ kí bàbá Mohbad jèrè Mohbad, ò lè jèrè Liam. Nǹkan méjì tí mo fẹ́ sọ nìyẹn. Ó dàbọ̀ mọ́.
Ó yá, ẹ jẹ́ ká sáré gbé kíní, ẹ jẹ́ ká sáré gbé kíní fóònù ẹ̀ tó ń pè. Ṣẹ́gbọ́n, ń bọ̀, ń bọ̀. Ah, hello, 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 caller. Hello, caller.
Hello, Sister Buki.
Yeah.
Hello.
Hello, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi?
Yeah.
Yeah, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́, ẹ pẹ̀lẹ́.
Yeah.
Nǹkan méjì mo fẹ́ sọ. Ṣé rí àwọn tí Wùmí tó ń sọ pé bàbá ò ní right àti ask for DNA test? Bàbá ní right 100%. Mi mọ̀ bóyá ẹ máa ń wo show kan, Paternity Court TV tó wà ó máa ń wà lórí YouTube.
Bẹ́ẹ̀ni.
Yeah. Ṣé mọ̀ pé a lot of people, ó máa ń ṣẹlẹ̀ tó yẹ pé bóyá bàbá ọmọ yẹn ti kú, bóyá wọ́n shoot ẹ̀ àbí nǹkan kan ṣẹlẹ̀ tí àwọn family máa wá wá, bóyá obìnrin bíi méjì mẹ́ta jáde tán ní àkọ́mọ yín tó kú ó fún wa lóyún òun ló lọ́mọ o.
Tó máa lọ check paternity wọn, bẹ́ẹ̀ni.
So ìyẹn, that's oye, kọ́lọ wò, kọ́lọ máa wò lórí YouTube. Wọ́n ní 100%, as long as tí wọ́n bá fẹ́ gba property, tán fẹ́ gba property Mohbad, they need to is 100%. Bàbá wà 100% lórí yẹn. Then nǹkan kejì tí mo fẹ́ sọ ni pé ọ̀rọ̀ DNA yìí, tí ò bá ń ṣe pé Nàìjíríà tó yẹ pé nǹkan ò kì í wà straight forward, táwọn ọlọ́pàá ò kì í fẹ́ ṣiṣẹ́ wọn tó when it is necessary. Ọ̀rọ̀ DNA, ṣe mọ̀ pé èmi máa ń wo àwọn kíní gan, àwọn detective shows Amẹ́ríkà ni mò ń gbé, mo máa ń wo gan. Ọ̀rọ̀ DNA yìí, tí ò bá ń ṣe pé kíní ọmọ Liam yẹn ṣe bẹ́ẹ̀ ní CCTV, ẹni ẹlẹ́yàn kan tó jẹ́ CCTV camera nílé yẹn. Ṣé kò lè jẹun Liam wá fún wa ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé tí Liam bá jẹun tó mu bottle, ṣé wọ́n lè mú bottle ẹ̀ kán mú bottle kan, wọ́n lè gbọ́pọ̀, wọ́n lè mú bottle ẹ̀ tó ti jù sínú trash or something. Ẹ mọ̀ pé àti ṣe DNA, àwọn ọlọ́pàá Amẹ́ríkà, tí nǹkan tó bá ń wá DNA èèyàn kan tó ló pààyàn, ó lè jẹ́ pé sìgá ló fà tó máa jù sínú dustbin, tó bá ti lọ tán, tó máa mú sìgá yẹn wá lọ ṣe DNA. Tó bá tán. So there's so many ways. Hello?
Hello, mo gbọ́ yín, mo gbọ́ yín, mo gbọ́ yín.
So there's always ṣẹ́rí mo fi ní idea bẹ́ẹ̀ yẹn tó máa is something that we can do tó bá ní CCTV náà, tó yẹ pé nǹkan tí wọ́n lè ṣe, bó ṣe bottle àmukù oúnjẹ ọmọ yẹn, oúnjẹ ọ̀ṣọ́gbọ́n ọmọdé máa ń bì, bí wọ́n bá ti jẹun, tó bá ti bọ́, wọ́n máa bì wọ́n bí tó fi tó bá tàwẹ̀ tó fi lọ ẹnu ẹ̀. DNA ti ṣe ìgbà mélòó wọ́n gan lọ ṣe mọ́ bàbá wọ́n tún parí nìyẹn àbí níbi tí.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó mi kan fẹ́ sọ nìyẹn. Tí ó bá ń ṣe pé Nigerian police wọn kì í fẹ́ ṣe kìíní, ó wá ń gbọ́ ọmọ sá káàkiri, wọ́n ń gbọ́ wọ́n ń gbọ́ wọ́n ń gbá wọ́n ń gbé ọmọ sá lọ. Diaper ọmọ lásán tó jù sínú trash, ó lè jẹ́ àwọn tó ń kólẹ̀ gan la máa fún lówó. Ẹ wò ó, ẹ bá ti kólẹ̀ ilé ibi ilé wọn yìí o, ẹ bá gbé trash wa, ẹ má ọ̀rẹ́, a máa jókòó, a máa wá, aṣáà máa gbà, aṣáà ẹ bá ṣáà ní diaper ọmọ, a máa mọ̀. So there are so many ways tí ó máa ṣe pé people are not thinking, àbí ẹ mọ̀, àti pé kìíní a lè ní result yẹn fúnra wa gan, a lè rí fúnra wa gan, kó jẹ́ pé kó má tẹ̀yìn bọ̀ ọlọ́pàá that way, ṣe get?
Bẹ́ẹ̀ni.
So ẹ ṣe gan ni.
Ẹ ṣé.
Ọlọ́run pẹ̀lú ẹ pẹ̀lẹ́, ẹ ṣe gan.
Yeah. Hello, caller. Hello, caller. Ah. Àwọn tí UK ti gbé. Hello. Hello, caller. Hello. Mo wà o, ẹ dúró kí àdẹ̀gbóhùn yín o. Ẹ dúró, ẹ dúró, dàbí ẹ tó wà lórí Instagram yẹn yìí wà ń bẹ̀. Ẹ tó wà lórí Instagram, ẹ pè padà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sáré. Ó yẹ sọ̀rọ̀ ń sìn.
Now, Madam Jesse, ṣe rí ìkọ́ tó ń surprise mi bẹ̀rẹ̀, kí ló ń tó ṣe ń afraid DNA láti lọ ṣe?
Kò yé wa o.
I don't know because
Kí ni yóò yí sókè? Ẹ hold on o. Ẹ hold on, mi mọ̀ kan tó ṣe fóònù, ó dàbí torí call ti jápọ̀ yìí. Ẹ mọ̀ kan, ẹ drop kí n gbé call ẹni, ẹ wá pè padà. Kò sóhun yóò lọ sókè. Hello, caller.
Hello, Sister Bukky, ẹ káàsán.
Ẹ káàsán, ẹ sọ̀rọ̀ kíákíá, àmà tó kù. Mo ti fẹ́ máa lọ. Mo ń lọ síbi iṣẹ́ lálẹ́. Yeah.
Ẹ má bínú.
Ó yá.
Ẹ má bínú, mo ti ń pè tipẹ́tipẹ́.
Ẹ sáré kàn.
Ṣé Yorùbá, we have cultural value. We have cultural value. The first one is respecting who is older than you, even if it's one day. Karimo doesn't have good home training, and it shows how the mother raised them. Tó ń pe bàbá arúgbó yẹn ní orúkọ, even téèyàn bá tọ́jú owó síyàn lọ́wọ́, you have to ask for accountability téèyàn bá ná owó nínú owó tó tọ́jú sí lọ́wọ́. Pé báwo ló ṣe ṣe owó tí mo kó fún ẹ?
Ẹ má worry, sis.
Àbí Á bọ̀sibọ̀sí odidi ọmọ, á bọ̀sibọ̀sí odidi ọmọ. Kéèyàn ní kéèyàn má bẹ̀rẹ̀ fún justice ọmọ ẹ̀. The baba is not asking for too much. What pie my son? That's all he was asking for. And that's all he's asking for. DNA ló máa jẹ́ ká mọ̀ bóyá reason tó fi pa Mohbad ní ọ̀rọ̀ ọmọ yẹn. Tó bá dẹ̀ ti kúrò nílẹ̀, kì í ṣe kúrò ló lọ́mọ. Then they will look elsewhere. So what are you people covering? And Yoruba people were so funny. We know the fact, but we'll be beating around the bush. It's not good. It's not fair. Ẹ jẹ́ ká máa ní human feelings. Ọmọ àgbàlagbà lọmọdé yìí náà, bàbá yìí raised those children single-handedly. And when it's time for him to benefit from the fruit of his labor, they just cut the poor boy's life short. Ṣerú ẹ̀dá ẹ wá bú bàbá oníbàbà online. Kódà àtijọ́ tọmọ ẹ ti kú, ṣó lọ sí Lẹ́kì, ọmọ ẹ ló fún láṣọ tó ń wọ̀, ẹ̀dẹ̀ tí wọ́n á ń bu. Kódà o, ẹ jẹ́ ká máa fọ̀rọ̀ tààrọ̀ ọ̀rọ̀ wa wò. Mohbad dẹ̀
Ṣẹ́rí, mo máa ń sọ kinní kan. Ṣẹ́rí, mo máa ń sọ kinní kan. Nǹkan tí wọ́n bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ní lọ́la. Ṣẹ́rí, gbogbo wọn pátá sẹ́, ẹni kọ́ fi bàbá wọn wọ̀n wá. Kọ́ fi bàbá wọn wọ̀n wá sẹ́. Abẹ́ ẹ̀gbọ́n ni.
Ìyá Wùnmí wá lọ sí pamọ́. Mo gbọ́, ìyá Wùnmí wá lọ sápamọ́ sí Amẹ́ríkà. Ó wá ti orí síta.
Àǹtí, ẹ máa wò ó ti ń sẹ́, àní gbogbo àwọn tó bá lọ́wọ́ ń bẹ̀sẹ̀. Àìlàlà, ọ máa pọ́n mi kú, ọ máa pọ́n mi kún ikùn wọn ní sẹ́. Ẹ máa wò ó tí ẹ máa wo bó ṣe ń lọ. Àti ń bá wọn ṣe lọ́wọ́ lẹ́lẹ́lẹ́lẹ́ tẹ́lẹ̀. Ẹ máa wò ó tí yín.
Then Sister Bukky, Wùnmí ló ń post ojú ọmọ ẹ̀ lójoojúmọ́ and ọmọ òjò ọmọ lọ. Ìwọ ń sunkún nítorí ọmọ tí ó jẹ́ pé toddler ni. Ó wá ní kí bàbá tó tọ́ ọmọ àgbàlagbà, ọmọ eléyìí láyà, ẹ fi eléyìí gbígbẹ eléyìí láyà lọ́wọ́.
Mo ti Ẹ ṣe fẹ́ gbọ́.
Ẹ wá ní kí bàbá yẹn máa sọ̀rọ̀.
Ẹ
Mo ń gbọ́ yín.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Bọ̀dá yẹn fẹ́ pè wọlé ni. Ẹni tí mo já yín fún.
Ẹ wá ní kí bàbá yẹn máa sọ̀rọ̀, ọmọ elérìí ẹ fi gbé léyìn láyà, ẹ wá ní kí bàbá máa sọ̀rọ̀. Ìwọ wá bọ́ síta, òun jà nítorí ọmọ títí ẹ. Tó bá ṣe pé méjì ló put up nígbà tí
Mohbad ò máa ní kú o. Kò máa ní kú o.
We all cry for you. I will be on your back. And let me tell you, Iyabo Ojo, Iyabo Ojo, Iyabo Ojo, I don't know the planet you are from. You know the facts. But torí pé o fẹ́ fa èèyàn kan sí trouble, ẹ bẹ̀rẹ̀ sí ní fún wa ní wrong narrative. And you know why these people are mad at Baba? Because at first wọ́n ní kí bàbá dákẹ́ kó má sọ̀rọ̀. So wọ́n ń bully bàbá yẹn bíi pé bàbá ló sọ.
I'm not, hold on, hold on. Èèyàn kan sọ pé òun ò rí mi lórí TikTok. Ojú mi ò sí mbẹ̀ lẹ́ni, ojú mi ò sí mbẹ̀. Ẹni ẹ sọ pé òun ò rí mi. Ó rò bí network ni. My face is not there today. Mo ń gbọ́ yín.
Ìyá Mohbad tí wọ́n á purọ́ wípé ọmọ yẹn ò tí ì kú tí bàbá Mohbad fi sí. Ìyá Mohbad, what is wrong with you? Are you crazy? Are you for real? Ọmọ tí hospital mẹ́ta ti sọ pé ó ti kú. Ìwọ wá sọ pé ẹ bàbá ní kí ọ̀kan máa sá lọ. The first interview you did with Punch is the right one. The second one, it's damage control.
Damage control ló wá ṣe, èmi náà sọ náà.
Ọkàn wọn gbogbo wọn gbogbo. Yes, ọkàn gbogbo wọn gbogbo ò balẹ̀. Then Kàrímọ́, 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 ó dẹ̀ fẹ́ dàgbà, ó fẹ́ darúgbó, ó wá bú bàbá oníbàbà. Kódà o, ṣẹ́rí Yorùbá, a ní cultural value, a ní respect, but àwọn ọmọdé yìí, wọ́n behave bíi pé wọn kì í ṣọmọ Yorùbá rárá rárá rárá. Wọ́n behave bíi pé wọn ò ní home training. Home training kò dẹ̀ go far. You reflect your parents' job. Ọmọ ló máa ń fi iṣẹ́ àwọn òbí ẹ̀ hàn níta. It means your parents did a very poor job. Let's give Mohbad justice. Let's give him justice. Coming out to rant does not help the situation. Wunmi, if you had done this, if you had worked so diligently and you stood by your husband, we won't be here.
Hello?
Hello.
Yeah, ẹ bá wa yí kíní ẹ̀ sílẹ̀.
Okay.
Okay, mo ń gbọ́ yín. Hello?
Hello.
Hello, à ń gbọ́ yín, mo ń gbọ́ yín sẹ̀, mo ń gbọ́ yín.
Yeah, Madam Bukky.
Yeah.
Ṣé rí nǹkan tó ń yà mí lẹ́nu mọ́ kí èmi ò mọ reason tí wọ́n ṣe fẹ́ ṣe DNA.
Because Mohbad, ìgbà tí Mohbad ṣe rí ló fẹ́ Mohbad. Ṣé ẹni tó bí ọmọ ẹ̀, tó raise ọmọ ẹ̀, tó tọ́jú ọmọ ẹ̀, tí ọmọ yẹn dẹ̀ kú, tó jẹ́ pé hope tó ti rí pé ọmọ yẹn ló máa make family yẹn to be something, tó ní pé ọmọ yẹn kú, ṣé inú ọmọ yẹn, ṣé inú bàbá yẹn máa dùn? Ó ní right láti béèrè pé kí ló pa ọmọ òun. At least kó tó lè mú bàbá yẹn sọ pé kó lọ ṣe DNA, bàbá yẹn ó máa ní nǹkan kan tó rí àbó máa ní nǹkan kan tó gbọ́. Tí ìwọ Wùmí kan bá fẹ́ prove ara ẹ pé o mọ̀ kankan pa kínní, mi ò believe pé nǹkan tó jẹ́ pé ó ṣẹ̀ máa di pé everybody ń dá sí. Tó bá sọ pé DNA kì í ṣe nǹkan tó yẹ kó tiẹ̀ kọ́kọ́ tiẹ̀ máa sọ pé òun ò ní ṣe.
Àbí?
Ó ní ó lẹ́pẹ̀, ó yẹ kó pé òun pé èèyàn pé ó yẹ kò jẹ́ kó ká tiẹ̀ gbọ́.
No, kò ẹ gbogbo nǹkan tí Wùmí ń display, ó ti jẹ́ kó yẹ yín pé Mohbad kọ́ ló lọ́mọ. Ṣé pé máa ń sọ fún gbogbo yín lójoojúmọ́, Mohbad kọ́ ló lọ́mọ.
Káwọn máa wò pé ṣé kìí ṣe pé nǹkan kan wà behind ẹ̀ náà. Èyí tó wá yà mí lẹ́nu, tó yà mí lẹ́nu ń bẹ̀ tí mo ṣẹ̀ṣẹ̀ rí pé ó dà pé nǹkan kan wà behind, màmá tó bí Wùmí yìí, àgbọ̀n kankan látẹnu ẹ̀, ó dẹ̀ jókòó sí Amẹ́ríkà, kò wá sílé. So definitely nǹkan ṣé mo gbọ́dọ̀ bá rántí ẹ rí pé bàbá yẹn sọ pé ọ̀rọ̀ property kò ṣe property, àbí kó lọ print statement, kí màmá yẹn print statement. Mo èmi rò bẹ́ẹ̀ ni o. Ó ṣeé ṣe kó jẹ́ pé orú àwọn nǹkan mẹ́rin pé tó bá wá sí Nàìjíríà, ó jẹ́ pé bí orúkọ bẹ́ẹ̀ ló máa ní kó lọ print statement yẹn wá. Tí wọ́n ní jẹ́ pé orú àwọn nǹkan bẹ́ẹ̀ ló ṣe dúró sí Amẹ́ríkà tó ṣe wá. Bàbá náà ò sọ̀rọ̀, ìyá ò sọ̀rọ̀. Ẹ mọ owó lẹ́nu tó ọmọ yìí fi sọ̀rọ̀ Kàrímọ́ Wùmí. Ẹ wò, ẹ mọ̀ pé ọmọ ọ̀tá ọmọ tó responsible. Tẹ bá ní àwọn parents wọn, definitely ẹ̀ máa mọ olóyè tó àwọn ọmọ yẹn jẹ́.
Ṣèbẹ́ gbọ́ tí mo ti ka nǹkan tí Kàrímọ́ kọ? Ó ná abandon àwọn fún 15 years, ìyá òun ó ná rape òun lẹ́ẹ̀mejì. So what are we talking about?
Ṣé DNA kí ká tẹ̀ mọ́ ìfẹ́ tó bá ṣe DNA, tó bá tí DNA bá proof pé Mohbad ló ní ọmọ ìfẹ́, gbogbo wa ní kò sí nǹkan tí bàbá yẹn fẹ́ sọ mọ́. Wọ́n pẹ̀lú bó ṣe ń ṣe yìí sì, wọ́n mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀, wọ́n mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀, pé kí ló wà behind ọ̀rọ̀ DNA àti ti ṣe DNA, kí ló dé? Ó lọ jẹ́ kí ó ní torí tó bá ṣe DNA tí wọ́n lè sin ọmọ yẹn. Ẹ wo èèyàn kan wọ́n ìfẹ́ Nàìjíríà, Ọlọ́run kò ṣàánú wọn. Èèyàn kan jáde lánàá, mi ìmọ̀rúkọ woman yẹn, bóyá kìíní kan tàdé tẹ́ bá rí nonsense tí yẹn sọ. Mo wá ń sọ, mo láti message ẹ̀, ó block mi ni pé kí wọn náà kó gbàdúrà kó bí ọmọ ológo, kọ́mọ ológo ẹ̀ kó tó tà tó máa tó fẹ́ tẹ́fẹ́ máa jẹun ẹ̀.
Kó ṣánkú. Bẹ́ẹ̀ ni, kó ṣánkú.
Kó ṣánkú, kí Ọlọ́run kó ṣe kó bí ọmọ ológo, kó wá ní táà tó máa jẹun ọmọ yẹn. Ṣẹgbẹ́ bá mi sì kọ́mọ yẹn wá kú sọ́wọ́n láti block mi ni. Sọ kò sẹ́ni tó máa wà lórí position tí bàbá yẹn tí ò ní dùn. Bàbá lè ní títí àbí nǹkan kan bẹ́ẹ̀ ní òun ti ẹ̀ka kú. Òun ló train ọmọ yẹn, ó dẹ̀ wọ̀n pẹ̀lú gbogbo music tọmọ yẹn sọ, orin tọmọ yẹn kọ, ó mọ̀ pé òun ló train ẹ̀. It is one tọmọ yẹn ṣe rí ìwọ̀n Wùmí rí fẹ́ náà. Tọmọ yẹn bá ṣe tó bá gbọ́mọ jákujàku, ṣó lè fẹ́? Ṣó lè fẹ́?
Exactly.
Ṣó lè fẹ́? Ìgbà tọmọ yẹn ṣe rí ló fẹ́ náà. Tọmọ yẹn bá ṣe rí kò lè fẹ́ náà. But èèyàn kan ló bì náà, èèyàn kan ló bí ẹ̀ náà, èèyàn kan ló tọ́jú ẹ̀ náà. Àṣàwọn ọ̀rọ̀ débẹ̀ ni tí wọ́n tí ó kó lè gbà bẹ́ẹ̀, kó lè kàwọ́ sókè pé ó ti kú ní ẹ̀kọ́ máa wò. Ẹ wo DNA ẹ̀ làwọn dúró lé o.